Ìlú ọmọ tí wọ́n pèsè ọmọ Jíbọ́sì, àwọn ọmọ tí wọ́n láìṣọ́. Kábíyèsí bá wa jí bí lórúkọ First Social Unity Club. Àwọn ni wọ́n ṣe eléyìí fún onígbẹ̀dú ọmọ tí wọ́n láìṣọ́. Ọmọ ilé adé ọdún Ọlọ́run kì í mọ́wọ́, Ọlọ́run kì í ṣèkà. Àwọn ìbáraẹni tó ń tẹ̀lé. Àwọn ọmọ ọlọ́run kì í yàrá rìn. Ẹni tí ó fún àwọn ọmọ ṣe. Kábíyèsí ọba Aláyélúwà, àti sábàtì lọ́wọ́ ọmọ adébi tí àwọn First Social City Club.
A kí Ọlọ́run ọba. Ọba tí ó ní ẹ̀mí wa lọ́wọ́. Ọba tó wá fún wa ní ọjọ́ èní. Tó dá wa síta tó wá ṣe ọdún ọmọ lóhùn ti ọdún 25. Mo kí gbogbo àwọn olórí ayé tí a jọ wà lórí èní. Kábíyèsí aláwọ̀ gbogbo àwọn ọ̀dọ́ tó wà ní. Mo kí gbogbo àwọn olóyè pátápátá tá a jọ kọ́ wọ́n lù wá. Àwọn olùgbẹ̀dù. Mo kí gbogbo ọmọ onígbẹ̀dù pátápátá tó wà. Mo kí gbogbo ọmọ òun tá a jọ wà bí, gbogbo àna òun, gbogbo ọ̀rẹ́ òun, gbogbo olólùfẹ́ wa, gbogbo àbúrò pátá. Mo wá kí gbogbo ẹgbẹ́ First Social Unity Club Onígbẹ̀dú. Mo yìn lọ́ba ní pé ẹ ṣe pọ̀. Wíwá wa sónígbẹ̀dú lónìí, ẹni pé ẹ̀yẹ kan ṣàlọ́wọ́. Àbẹ́rẹ́ ìfọ̀dẹ̀ náà kọ́nà yìí. Àwọn yóò ṣe pẹ̀lú ẹ̀. Nígbà mo dé wọ́n sọ pé a máa kọ́ ṣìdí búburú pẹ̀lú ọlọ́ọ̀bá ká wá ṣe náà. Kí ìlú máa dùn sí i, kó máa dùn, ká máa rí ìtẹ̀síwájú, ká máa dàgbàsókè láàárín ẹ̀mí fẹ́ ṣe fún àyè. Àwòkọ́ṣe alẹ́ jẹ́ o. Ẹ wà ní ibi àríkọ́gbọ́n. Ọwọ́ ẹ máa lọ sókè. Ní orúkọ Ọlọ́run ọba àti pẹ̀lú ìyọ̀ǹda gbogbo àwa tí a wà ní, mo ṣí gate tí àwọn First Social Unity Club wọ́n bá wa ṣe kí ó lè jẹ́ àǹfààní fún gbogbo ọmọ Onígbẹ̀dú àti ọmọ pátá.
Bẹ́ẹ̀ni, nígbà tí bàbá ti bá wa pé ti bá wa ṣí.
Sàkà Adélọ́lá Máfẹ́lẹ́lọ́lá Olúwọlé Òtílẹ̀tà keje.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. ما يهده الله فهو المهتدي وما يضلل فلا هادي الله أبدا. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ونبينا محمد
صلى الله عليه وسلم
وعلى آله وأصحابه وسلم.
آمين.
Ọba Professor Saka Adélọ́lá Mátẹ̀yìnlọ́lá.
أدام الله حياته. الحمد لله رب العالمين.
A fi ìkàlẹ̀ ilé Ọlọ́run lọ́wọ́, ọba tí ń bá ní bẹ̀rẹ̀, tí ń bá ní yanjú ẹ̀.
آمين.
Ìkàlẹ̀ yìí Ọlọ́run bá bu àbóríkà sí o.
آمين.
Wọ́n bisimilahi rahman rahim.
آمين.
Allahu nuru samawati wal ardi. Masalu nuri kamishikawatin misbahu misbah.
آمين.
Fi sujajati sujajatun.
آمين.
Annaha kawkabun durriyun.
آمين.
Yuqadu bi shaja'ati mubarakatin.
آمين.
Zaytunati la sharqiyyatin.
آمين.
Wala gharbiyyatin.
آمين.
Yaqadu zaytuha yudihu.
آمين. آمين.
ويضرب الله الأمثال للناس.
آمين.
والله بكل شيء عليم.
آمين.
لا حول ولا قوة
إلا بالله العلي العظيم.
سبحان ربك
رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.
Ẹ ṣeun.
Adúpẹ́ torí pé ẹ̀yin ni àpáta wa. Adúpẹ́ fún ọjọ́ òní tí ẹ yà kalẹ̀ fún wa nínú ìlú yìí. Adúpẹ́ fún gbogbo ọmọ bíbí ìlú yìí. Adúpẹ́ fún gbogbo ọmọ bíbí ìpínlẹ̀ Ògùn. Adúpẹ́ látòrí ọ bàbá wa tí ẹ fún wọn ṣe adarí wa, bàbá wa the Olówó of Òwu Kingdom. Adúpẹ́ fún ìlera pípé. Adúpẹ́ fún àjíǹde ara Olúwa ìgbọ̀pẹ́ wa. A tún wá dúpẹ́ lórí bàbá wa ọlọ́jọ́ òní, bàbá wa the Olú of Onígbẹ̀dọ́là. Lórúkọ Jésù, adá gbogbo ògo padà sí Olúwa ìgbọ̀pẹ́ wa. Lórí àwọn lọ́balọ́ba tó wà ní agbègbè yìí, lórí àwọn tí wọ́n bá wọn yàn lónìí, lórí àwọn olóyè pátápátá, Olúwa ẹgbà ayé wa. Àwa ń dúpẹ́ lórí gbogbo ìjọ Kìrìsìtẹ́nì, ìjọ onígbàgbọ́ tó wà ní ìlú Onígbẹ̀dọ̀ yìí. A dúpẹ́ torí pé ọjọ́ òní ó jẹ́ ọjọ́ ayọ̀ fún wa, Olúwa ẹgbà ayé wa. A gbàdúrà lórúkọ Jésù, Olúwa ẹgbà ayé wa. A fi ètò yìí, a fi lé yín lọ́wọ́, Olúwa ẹgbà ìṣàkóso. Látòrí ọ bàbá wa kábíyèsí, lórí ẹnì kọ̀ọ̀kan bí lónìí, ẹni ká rí ìbùkún gbà. A gbàdúrà ẹ̀rí ńlá níbi ayẹyẹ òní yìí, ẹni kó jẹ́ ẹ̀pẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ọdún yìí parí lọ, ẹ̀mí wa ò ní sọnù, a ò ní sọmọ nù, a ò ní sọyá nù. Ohunkóhun èyí tó ń dùn wá lọ́kàn, Olúwa yóò ṣe fún wa, ọkàn wa yóò sì balẹ̀. Jésù Kristi àpáta ìgbàlà wa. Àmín, àmín,
àmín lórúkọ Jésù.
A fi orin yìí, a fi káàdì àdúrà yìí. Adé apẹ́ lórí, àmín o,
Adé apẹ́ lórí.
Lórí ọba wa.
Adé apẹ́ lórí.
Àmín o, adé apẹ́ lórí, kábíyèsí
ọba aládé o. Adé apẹ́ lórí. Thank you.
Hello. Ẹ ṣeun, àdúpẹ́ o. Èyí wo ẹ̀yà. Èyí wo ẹ̀yà. Èyí wo ẹ̀yà. Àyàgbó, àyàtọ̀, àyàjẹ, àyàmú, eriwo ṣìpé o. Mo kí gbogbo ọba aládé tó wà lù yìí, tó wà ní orí ètò ìlẹ́yìn. Ẹ ní agbẹ́rẹ́ Elédùmarè, gbogbo àṣẹ tẹ́ bá ti pa á máa múlẹ̀. Àdúrà yẹn gbà, èrè akóyin lọ́wọ́, ẹ̀ ní jáde lẹ́kú lọ́wọ́, ẹ̀ ní jáde lẹ́nu lọ́wọ́, ọkàn yẹn balẹ̀, ara dẹ̀, gbogbo tẹ́ bá ní kó dè, á máa dè, tẹ́ bá ní kó tú, á máa tú. Ẹ ifá kan ló sọ pé omi sọkúlú, ọ̀nà sọkúlú, omi sọ̀nà méjì, ọ̀nà tómi méjì, àtomi àtọ̀nà, ọ̀nà sí mẹ́rin mẹ́rin.
Adágò igi igi tíjọba inú mi, ẹ̀yìn tó igi igi, ẹ ò kú mọ́ òyìgì igi ọ̀tá omi.
Àṣẹ.
Àgbọ̀ igi igi ọ̀tá omi o, igi igi ọ̀tá omi, ẹ̀yìn tó igi igi, ẹ ò kú mọ́ òyìgì igi ọ̀tá omi. Àwọn onílé òyìgì igi ọ̀tá omi o, òyìgì igi ọ̀tá omi. Èyí kò ní pa olóyè àti ọba ìlú yìí lábẹ́ Elédùmarè. Àṣẹ ọba Matthew Àyìndé Ajímúlù a máa múlẹ̀ nínú lábẹ́ Elédùmarè. Òun tó bá ní kó tú á tú, tó bá ní kó dè á dè. Wọ́n ní ìwọ yẹ, èmi ò yẹ, ẹsẹ̀ lábọ̀ alójúmọ́ ló mọ́ adéáfúná kẹjọ ọ̀hún agbèpọ̀ ìwádìí alágbò.
Àṣẹ.
Ọba wa olóyè ìlú wa amalẹ̀ tó eku á máa tẹ́bi eku, ẹyẹ á máa tẹ́bi ẹyẹ, ọmọ ènìyàn á máa fọ òbí ọmọ ènìyàn.
Àṣẹ.
Gbogbo tẹ́ bá dálé ayé sọ́dọ̀ gbogbo ẹ̀dá wá sí ìgbà ìlẹ́nu lágbó Elédùmarè láyọ̀ tẹ sílé sí láyọ̀ lè máa bá lè yé o.
Àṣẹ.
Ẹ̀ ní jáde lẹ́kùn lọ́wọ́ ọ̀wá máa jẹ́ fún yín. Ẹ̀ gbogbo tẹ́ bá ní kó á máa tú o.
Àṣẹ.
Ẹ mo kí ọba wa Olówu Kọ̀ọ̀gbére, mo kí wọn ní agbára Elédùmarè. Adúgbò pé ìtẹ̀lẹ̀ sínú Onígbẹ̀dú lẹ́nu bẹ́ẹ̀ ṣe wá ìlágbó Elédùmarè. Ẹ ní rí wàhálà, ẹ ní rí dààmú, ẹ ní kábàámọ̀ pé wá sínú ìlú lágbó Elédùmarè. Ọkàn yá balẹ̀, ara dè yín. Ẹ ọ́n ní ìtárùkù láwọ̀ ìtárùkù, ìtárùkù láwọ̀ ìtárùkù, ìtárùkù pátákà adágún àkọlá ayé ìgbàrúlà o ìgbàrúkàn wọ́n pè àwọn yẹn ní àìnígbà. Ẹ ọba wa Olówu, ẹ nípa sówó, ẹ nípa sọ́kọ, ẹ nípa sówó, ẹ nípa sọ́là. Ikú kò ní parí, àrùn kò ní gbé ilé, ẹ máa jáde lé, ẹ ní jáde lé kú lọ́wọ́ o. Gbogbo ní wọ́n ní kó dé a máa dé. Gbogbo àṣẹ tí wọ́n ti parí lè wú lẹ́gbẹ̀ẹ́ ìgbà máa múlẹ̀ fún yín o.
Àṣẹ, ẹ ṣeun.
Ẹ Kábíyèsí o.
Ẹ ṣé. Ẹ ṣeun.
Gbogbo tó sọ ti dàṣẹ.
Lẹ́tà márùn-ún ló fi kọ Quran. Ìkan náà ní gbogbo wa. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ bá sì wo òyìnbó church, lẹ́tà 6 ni. Tẹ́ bá wo ti mosque, lẹ́tà 6 náà ni.
Bẹ́ẹ̀ni.
Kódà tẹ́ wo ti ẹlẹ́kù náà, ẹ lọ wò ó, ẹ rí i pé 6 náà ni.
Nigeria, we hail our own dear native land. No tribe and tongue may differ, in brotherhood we stand. Nigeria's son are proud to serve our sovereign motherland. Our flag shall be a symbol that truth and justice reign. In peace about to honor, and this we count as gain. To hand to our children, a banner we shall sing. O God of all creation, grant this our one request. Help us to build a nation where no man is oppressed. And so with peace and plenty, Nigeria may be blessed.
Ẹ fún ọlọ́pàá.
Pàtó fún ilé Nàìjíríà jọ.
Akọ́dà o.
Bí ẹgbẹ́ o,
Ẹ̀bẹ̀rẹ̀ wo o.
Òun lọ́kọ́dà o. Bí ẹgbẹ́ o,
Ẹ̀bẹ̀rẹ̀ wo o.
Òun lọ́kọ́dà o. Bí ẹgbẹ́ fẹ̀, ẹgbẹ̀rẹ̀ wo o. Òun lọ́kọ́dà o. Bí ẹgbẹ́ fẹ̀, ẹgbẹ̀rẹ̀ wo.
Ẹgbà tán wo o.
Òun lọ́kọ́dà o. Bí ẹgbẹ́ lé ẹ̀ka tó wó o. Òun lọ́kọ́dà o. Bí ẹgbẹ́ lé ẹ̀ka tó wó.
Òun rèé o.
Gbọ̀ngbọ̀n ìlà dúró tira òwúrọ̀ o, wàràwàrà lórí wá. Òwúrọ̀ Ọlọ́run ọ̀run ló ń gbé àga, ló ń ṣẹ́gun fún wa, ló ń Wọn heritage. Bàbá ti sọ́lọ̀.
Thank you.
Thank you. Ẹ jẹ́ ká jókòó.
Orúkọ orúkọ sí.
Kábíyèsí.
Ẹ jẹ́ a ṣe kábíyèsí. Nígbà tí bàbá wa ń bọ̀, bàbá wo dání kọrin. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ ẹ́ pé gbogbo wa tá a wá síbí ìbà ilé ní, a fẹ́ mọ àwọn tó tẹ̀lé bàbá wa. A fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí àwọn ìyá wa, ìyáàfin olórí Adijat Mátẹ̀mílọ́lá, olórí bàbá olórí. Ẹ jẹ́ a ṣe kábíyèsí fún wọn o.
Kábíyèsí.
Ẹ ṣe ìkáàbọ̀. Bákan náà là ń kí ìyá wa olórí Aminat Mátẹ̀mílọ́lá. Ẹ jẹ́ a ṣe kábíyèsí. Ọmọ kábíyèsí, kábíyèsí là á ṣe fún wọn. Ìyàwó kábíyèsí, kábíyèsí là á ṣe fún wọn. Ẹ jẹ́ ká máa kọ́ ní bàbá wa, ìyá wa, ó ṣe pàtàkì. Ọ̀gá ńlá ti gbogbo ìlú Òwu, a fi ń kí gbogbo àwọn olóyè ológun tó tẹ̀lé kábíyèsí. Ẹjẹ́ àti káṣe recognition fún ẹjọ́ ẹ̀ka rọ́lé o. Bákan náà là ń fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé bàbá wa Chief Akínpẹ̀lú Brown ọmọtọ́ba ṣe ti ìlú Òwu, a fi wọ́n kí gbogbo àwọn ọmọọba tó tẹ̀lé kábíyèsí wọn. Jẹ́ kábíyèsí kẹfẹ́ kábíyèsí ọ̀gá ẹ̀sẹ̀ wọn káró lé o. A fi tọ̀wọ̀tọ̀wọ̀ bí màmá wa Chief Mrs Ìyábọ̀ Àgbọ̀nṣó, aṣíwájú ìyálòde gbogbo ìlú Òwu, a fi kí akíkó gbogbo ìlú Òwu. Àwọn ní chairman ọdún ọmọlówó planning committee 2020. Ẹ jẹ́ ká ṣe káró lè.
Olówu àti gbogbo àwọn olórí pátápátá tí wọ́n wà ní ibí. Inú mi dùn pé MC lẹ́ẹ̀kan yìí wọ́n recognize ọ̀gá mi, the elder brother to the former governor of Ogun State, Senator Ibikunle Amosun, Alhaji Àgbà máa rí pẹ́ o. Mo fi ti Alhaji Àgbà náà, mo fi kí ọ̀gá mi kan tó wà nínú àwọn ọ̀gá mi méjì ni tí wọ́n wà nínú àwọn chief lóògùn, ìyẹn Honorable Fatoki àti Chief Mrs àti gbogbo àwọn tí mi ò dárúkọ pátápátá ní inú àwọn olóyè ní Òwu.
Wọ́n ti ń pè wọ́n kó máa dúró fún ìgbà kó wà ní tóbi.
Ìlú onígbẹ̀mí ọmọ ti bẹ̀rẹ̀. Ó yá, kí kábíyèsí, ẹ lọ gba ìrùkẹ̀rẹ̀ àdúrà sórí. Wọ́n ní báwọn ṣe fẹ́ nìyẹn láti ṣe ìlọ.
Yes, onígbẹ̀dù, ẹ kàn lọ kí kábíyèsí ní o, ẹ̀wọ̀n ní sùúrù, wọ́n ti gbé ẹ̀bùn lọ, ẹ̀jẹ̀ máa tó lè dùn. Ó yẹ kó lórí ẹ wà ń bí, ó yẹ kó lórí wà ń bí, ó yẹ kó jọ máa lọ ní kò ṣe pé ẹ̀yin bẹ̀rẹ̀ ilé ìwọ̀n kan.
Gbogbo ẹ̀bùn yẹn, ẹ sì tọ́jú ẹ̀bùn náà, ẹ jọ̀ọ́. Ẹ tọ́jú ẹ̀bùn náà, ẹ jọ̀ọ́. Ó yá, onígbẹ̀dù ti lọ kí kábíyèsí. Gbogbo onígbẹ̀dù ti lọ kí kábíyèsí. Ẹ má gbé ẹ̀bùn lọ, ẹ má ti gbẹ̀bùn lọ, ẹ má ti gbẹ̀bùn lọ, àyè yẹn pọ̀. Ẹ má ti gbẹ̀bùn lọ.
Ẹ lọ kí bàbá kú ilé ni o.
Ó dà.
Ẹ má ìgbẹ́bùn lọ o.
Ẹ má ìgbẹ́bùn lọ o. Ẹ ṣe, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Kí àwọn tí YouTube kí wọ́n máa kọ́ra bù sílẹ̀.
Ìròyìn OGBC gbé tí Family FM, Sweet FM, tá a tún rí àwọn àgbà ọ̀jẹ̀ akọ̀ròyìn lórí ìdúró. Ẹgbẹ́ ọmọ pé bọ́rọ̀ létò ẹjọ́ torí Ọlọ́run. Ẹ ṣe bàbá wa lọ́dún. Ẹ ṣe ẹ̀hẹ́ bàbá wa King George Omilami Akínyìnsà. Ẹ má gbẹ́bùn dání o, ẹ má tí ì gbẹ́bùn dání o. Ẹ ṣeun. Wọ́n fi tóbi létí pé akọ̀ròyìn iléeṣẹ́ rédíò Bond FM wọ́n ti wà ń bí. Ẹ ṣeun, ẹ ṣe. Ẹ ṣe, ẹ ṣe. Ẹ kí kábíyèsí, ẹ gbàṣẹ ìrùkẹ̀rẹ̀ sára.
Àwọn babaláwo ló kéré rẹ̀.
Ẹ ṣe. Lẹ́yìn náà, ẹ má ìgbẹ́kùn dání o.
Ẹ má ti ìgbẹ́bùn lọ o.
Lẹ́yìn náà, kí Kájọlà Ọ̀nà ó yà jẹ́ ṣe pápá pẹ̀lú kábíyèsí. Lẹ́yìn náà, àtọ̀là, gbogbo ìlú àtọ̀là.
Àtọ̀là ńlá.
Ìjókòó tí aṣọ wọn bá yàtọ̀. Onígbẹ̀dú ruling house ó yá o. Tó ní àgbèjà ń kọ́ o. Lẹ́yìn mọ̀lẹ́kẹ́tẹ́ Olújọbí, gbogbo Olújọbí.
Olújọbí.
Gbogbo akérègbè lọ kí kábíyèsí. Ọba Professor Saka Adélọlá Mátẹ̀mílọ́lá.
Latest balẹ̀.
Latest balẹ̀. Olóyè. Báwọn akérègbè wọn ti dé kí lápẹ́lẹ́pẹ́ lọ.
Lápẹ́lẹ́pẹ́.
Kábíyèsí ó yá lápẹ́lẹ́pẹ́. Àwọn akérègbè nìyẹn. Ṣé ẹ gbé ara wọn? Ó dà bẹ́ẹ̀.
Lórúkọ bàbá wa ọba Abdulhakeem Akínbíyì Olú Ajípa tútù, ẹni bá ti mọ bàbá gbàgbọ́ rí á ti mọ̀ pé.
Ọba Abdulhakeem lórí kí àwọn ológun yẹn wá kí yín.
Òun nìkan ṣe kọ́ lọ́wọ́ á pọ̀ bí o.
Ń gbà lọ sáàfù. Bàbá lábúrò ẹ̀ má dán yìí wò.
Bẹ́ẹ̀ni sọ ẹ̀bà mi ti ń gbá. Ẹ kúrò lọ́nà ọmọ ogun bọ̀. Àwọn ọmọ ogun ló ń bọ̀ ẹ́.
Ẹ bá mi fún alátẹ̀wọ́ ẹjọ́, ẹjọ́ fún alátẹ̀wọ́ ẹjọ́.
Ẹ bá mi ṣe wọn láti wọ́.
Ìlú kọ̀ọ̀kan ó gbọ́dọ̀ máa gbàdúrà fún olú ọmọ. Ìlú kọ̀ọ̀kan ó gbọ́dọ̀ máa gbàdúrà fún olú ọmọ. Ó lè jẹ́ láti ara rẹ ni o, ó lè jẹ́ láti inú ẹbí rẹ ni o, ó lè jẹ́ láti inú gbogbo. Ó gbọ́dọ̀ máa gbàdúrà fún olú ọmọ nílùú kọ̀ọ̀kan ni.
Bẹ́ẹ̀ni.
Ọmọ bá mi Àkànjí Adéyàdé bá pèrèpèrè. Orí ìlú jẹ́ fún ìlú ẹ̀. Bẹ́ẹ̀ bá gbọ́ Olúfẹ́mi, ìjọba wà lùmí ni pé èmi nìkan la kọ̀rọ̀ ní gbogbo ìlú Ìbáṣà. Mo sì ṣe ìlérí fún bàbá mi pé bàbá mi ò tó o bá lè rán ọmọ kan tó bá náà fẹ́ lọ sí ẹ̀kọ́ kó lọ́kọ. Ẹ máa gbàdúrà fún olú ọmọ nílùú yín. Rédíò tó hù nílé òun yìí máa sọ fún ọba. Òkè wọn kàgbọ́ lọ́wọ́ ọlọ́pàá bá mú iye ìgbógbó. Ẹ rọra bẹ́ẹ̀, rọra bẹ́ẹ̀ yẹn o. Ẹ bá mi fún alátẹ̀wọ́ ẹ̀jọ̀, ẹ fún alátẹ̀wọ́ ẹ̀jọ̀, ẹ̀jọ̀ ẹ fún alátẹ̀wọ́ ẹ̀jọ̀. Ẹ̀yin ò lè mọyì nígbà tí èmi àti ọba Abdulhakeem Akínbíyì tá a wà lójú ogun.
Àtúntò sọ lọ́nà gbogbo ìgbìmọ̀ lọ tó mo rántí. Wọ́n ti sọ sítórì yẹn fún mi rí.
Ẹ bá mi fún alátẹ̀wọ́ ẹ̀jọ̀.
Ẹgbẹ́ fún wọn ní àtẹ́wọ́.
Wọn bá tí wọ́n ṣe yẹn, ó ní wákàtí náà fi ṣe tírénì nù.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe. Ẹ fún alátẹ̀wọ́ ẹ̀jọ̀. Láyọ̀ fún ọkọ̀ lọ́nà gbàdá ìwà yẹn bí olóògùn.
Ó sì wù ú.
Pákí tí mo rù láyé yìí. Ìgbésẹ̀ Ọlọ́run.
Ẹ bá mi fún alátẹ̀wọ́
Ẹ bá mi fún ẹ ní àtẹ́wọ́.
Ẹ fún alátẹ̀wọ́ ẹ jọ̀ọ́.
Nígbà tí Ajíbólú dúró tí wọ́n ń gbáradì.
Ẹ fún alátẹ̀wọ́ ẹ jọ̀ọ́. Agbo yóò ṣe agbo tí wọ́n lè máa tọrọ owó ni. Ṣé ló yẹ kéèyàn ó fún ọ lówó, ṣùgbọ́n àtẹ́wọ́ ni ẹ fún ẹ jọ̀ọ́. Ẹ fún alátẹ̀wọ́ ẹ jọ̀ọ́. Ẹ̀hẹ́. Ní gbọ́dọ̀ gbọ́dọ̀. Ó yá o, ẹ fún alátẹ̀wọ́ àtẹwọ́ ẹ jọ̀ọ́. Ẹ bọ̀, ó yá, ẹ bọ̀. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Wọ́n bá wọ kábíyèsí.
Ọdún wá sí ọgbọ́dọ̀ ṣiṣẹ́ rẹ̀.
Wọ́n á ṣiṣẹ́ o.
Ẹ má yìnbọn o. Àwọn ẹbí tẹ́ mọ́ sí bẹ̀rẹ̀ wọn ni.
Ẹ má yìnbọn lóòótọ́, ẹ jọ̀ọ́ o. Adéyẹlá Ọmọ Ibrahim Ayọ̀kúnlé Sẹ́tà, members House of Representatives, Ifẹ̀ Ewékòró Federal Constituency, Akeyi.
1, 2, 3.
Akí Honorable Yusuf Ọláwálé Amosun, members of the State House of Assembly, Ọkùnrin Ewékòró, Akeyi.
Ewékòró constituency.
Honorable Sikiru Adesina, alága ìjọba ìbílẹ̀ Ewékòró, Akeyi. Akí ó yẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀. Akí Alájà Abisola Nura Àtàlẹ́yìn.
The able vice chairman.
Akí Honorable Kẹ́hìndé Timothy Ajayi.
The president of the
Akí His Royal Majesty lẹ́ẹ̀kan sí ọba Professor Sakari Lọ́lá.
Àníyé kí bàbá.
Mọ́tẹ́milọ́lá Olúyalọ́ Òtílẹ̀ta keje.
Òkú mẹ́ta keje.
Olóhùn ti
ìlú Òwu.
Akíyínsà, ó yẹ má bọ̀, ẹ má bọ̀.
Ẹgbẹ́ máa bọ̀. Nígbà tí a máa bọ́ sí ìpele tí ó kàn.
Akí ọba Matthew Ayinde Ajibulu, olùgbàlejò.
Bẹ́ẹ̀ ni, the host.
Olú Torígbẹ̀dù.
Akíwá kí olórí wọn Risikat Ajibulu.
Ṣélu Adéwà.
Bẹ́ẹ̀ ni.
Riskat Alhaja Riskat Adunni.
Adunni.
Ajibulu.
Ajibulu.
Wọ́n pariwo ẹ̀ lórí rédíò. Àwọn ọjọ́ ìwọ́n kan sábà sí.
Wọ́n ní dáadáa.
Olómi ló sanwó yẹn fún mi.
Ọmọ Ajíbò ṣe.
Ẹ ṣe, ó yẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀.
Ló tẹ́ ti tẹ́ tẹ́.
Ẹ̀hẹ́, ẹ má bọ̀. Mo kí gbogbo àwọn àlejò, ó yẹ má bọ̀, ẹ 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 jọ̀ọ́.
Nígbà tí a bọ́ sórí ìpele tí ó kàn.
Ó yá, Ajíbúlù, ó yẹ má bọ̀, eré ìbílẹ̀ yá.
Eré ìbílẹ̀ yẹn tó fẹ́ kí bàbá.
Eré ìbílẹ̀ yá.
Ajíbúlù.
Ẹ má bọ̀, ẹ má bọ̀.
Tẹ́ bá rí àwọn ọmọ tí mo ń sọ yìí.
Ó yá, àwọn ẹ̀ máa lọ ṣiṣẹ́.
Wow.
Ó yá, yá, máa bọ̀. Àwọn ọmọ yìí, wọ́n mọ iye owó tí wọ́n gbà lọ́wọ́ ọba Abdulhakeem. Ìṣẹ́jú 3, ìṣẹ́jú 3. Akí Alhaji Aṣíwájú Àròlé Sambo. Ó sì lè jẹ́ pé
Ìdàgbàsókè o, ìdàgbàsókè ire ń bọ̀ wá, ìdàgbàsókè o.
Ó kù ìṣẹ́jú kan àbọ̀. Bẹ́ẹ̀ ni ti kábíyèsí rí. Tí bá jẹ́ tòwó nípa kábíyèsí òfò owó ṣeré. Oríkèé òun náà ni. Àwọn afẹ́fẹ́ tó wù ránṣẹ́ yìí.
Ẹ ṣe ẹ bá fún àwọn alátẹ̀wọ́ jọ.
Ẹ ti máa fún eré ìtẹ́wọ́.
Ẹ ṣe. Tó ẹ ṣe ẹ bá mi fún àwọn alátẹ̀wọ́ wọ́n lè tètè lọ máa jókòó. Ẹ ṣe o. Ẹ ṣe. Ẹ ṣe o.
The arrival of His Royal Majesty. Ẹ jẹ́ ká bá ẹ ká bá wa tó. Ẹ jẹ́ ká ṣe kábíyèsí lórí adé.
Kábíyèsí o.
Ẹ ti ẹ̀ka àdéhùn máa bá mi sí ti mi. Kábíyèsí wa ní àlákùrẹ́. Kábíyèsí dáadáa.
Ó kí àyájà, ó kí dáadáa, ẹ bẹ̀rẹ̀ pé ọmọkùnrin ẹgbẹ̀rún mélòó. Ọ̀tún ìyálóde títí àti òsì ìyálóde tí gbogbo òun kíkọ̀ ṣe é bá bàbá àwọn ẹ̀kọ́ máa bọ̀, ẹ gbàgbọ́ fún àwọn ẹ̀kọ́ máa bọ̀.
Ẹ ti ẹ̀ka ní pàtẹ́ fún ọmọ yìí.
Ẹ ṣe, ẹ ṣe. Ìlú tí ò bá ní òòṣà, èmi ò sọjọ́ rọ̀. Bẹ́ẹ̀ ni mo pé òòṣà ń bẹ, wọ́n sì mọ̀ ṣẹ̀ṣẹ̀.
Ọlọ́pàá ìgbà rẹ̀ ṣù.
Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ nìyẹn. Bó bá bo èṣù, bó bá bo eégún. Ìgbà tó ìgbà yẹn lọ́wọ́ èèyàn o, ọ̀sẹ̀ bí o bá.
Èṣù.
Èṣù má ṣe bí ọmọ ẹlòmíì ní kò ṣe.
Yóò ní òbí òbí.
Ẹ jẹ́ kí àwọn ọmọ ẹ máa bọ̀, ẹ ti ṣe ẹ pàtó fún àwọn ọmọ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ máa bọ̀, ẹ̀yin ọmọ yẹn máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ ṣe ẹ bá fún àwọn ìlàtẹ̀wọ́ ẹjọ́ torí òwúrẹ́kẹ tí wọ́n kọ fún olórí yìí ó ti tó bẹ́ẹ̀.
Òun kì í náwó, òun kì í ṣèkà. Àbí ìgbẹ́nu àjò ọmọ ẹlẹ́dẹ̀ nìkan. Ọmọ jíjẹ pẹ́pẹ́ ẹ máa bọ̀ ọ́. Ẹ̀mí sọ̀rọ̀ ó lọ kí bá lọ. Wọ́n màmá rẹ̀ yàn, wọ́n màmá rẹ̀ yàn, wọ́n màmá rẹ̀ yàn tó fúnra wà nínú òun ọmọ àjíjẹ kẹsẹ̀ rẹ̀. Nítorí pé kéré ló bá fúnra wà nínú òun ẹ̀rọ àwọn ọmọ yìí kì í ṣe. Wọ́n tẹ̀kù tọ̀bọ̀lọ̀tọ̀ ló bá fúnra wà nínú òun àwọn ọmọ yìí kì í ṣe. Àmọ́ tó bá sórí ilé èèyàn, ọba bá sórí ilé èèyàn, ọba bá sórí ilé èèyàn ló bá fúnra wà nínú òun ló gbé lọ. Àtẹ̀wọ̀n kú òun, ó ṣe òṣèlú ó ṣe Lọ́lá ló ń bọ̀ yí o, bẹ̀rẹ̀ kàkà ìkúrò lọ́rọ̀. Adélọ́lá bẹ́ẹ̀ kọ̀ọ̀kan o, ọbẹ̀ ọjọ́ ìdé ìdílé. Adélọ́lá bẹ́ẹ̀ kọ̀ọ̀kan o.
Ijó eégún. Eégún tó bá gbolẹ̀ gbọ́dọ̀ tí mo fi káfíńtà ni.
Aláàbẹ̀ ọ̀rọ̀ fẹ́ máa rí i.
Torí pé wọ́n ti ṣe bí egbò ni.
Owó ní voice o. That is the cultural display from the students of Owu Community Comprehensive High School and Mary Abubu. Àwọn náà wá kí bàbá káàbọ̀, àwọn kí kábíyèsí káàbọ̀ sílùú Onígbẹ̀dù.
Nígbà tí àwọn ọmọ ẹlẹ́rẹ̀ dùn mí tí wọ́n ń display ijó lọ́wọ́, ọlọ́run ò ní jẹ́ ká yí display ní ibú. Kí àwọn youth tó wọ́n máa gbáradì for the presentation of speech and the gift. Onígbẹ̀dù Youth Forum. Ẹ jẹ́ máa yá ọmọ ẹ̀ sí ẹ máa pàtẹ́wọ́ fún wọn.
Ẹ pàtẹ́ fún àwọn ẹjọ́, ẹ ṣe ó yẹ máa bọ̀, ìṣẹ́jú 3 yìí ti pé. Ẹ má ṣe yọnu, tẹ̀mí máa dùn jù báyìí lọ. Ẹ ṣe.
Thank you.
Ẹ ṣe. Láti akérèdé náà ti lọ náwó, olóyè Kẹ́hìndé Ọ̀kọ́kúnlé.
Báwo ni a máa rò pé kọ̀ọ̀kan àwọn àti àwọn ìlú ìdílé yìí?
Àwọn ọkọ̀ tí ó máa mọ̀ tí wọ́n tí àwọn ọmọ ẹ̀kọ́ ó fi bẹ̀rẹ̀ ilé tí wọ́n ní. Ọba Abdulhakeem Ajíbúlò, àwọn ló náwó fún àwọn ọmọ òun. Ẹ ṣe.
Ọba Bùrọ̀kì Akérèdé ojú àti pàtútù.
Ẹ ṣe. Mo kí àwọn olórí púpọ̀, àmọ́ bóyá tí wọ́n bá ń ní owó ìdúró yẹn kì í sún wọn láì níyàwó méjì, gbogbo ẹsẹ̀ báyìí lọ́rọ̀ mi. Ẹ ṣe, ẹ ṣe, ẹ̀yàn ọmọ, ẹ ṣe ètò pọ̀ ńlẹ̀, ẹ ṣe tẹ̀mí ìmáa jù báyìí lọ, ayé máa pọ̀. Ẹ ṣe. Ẹ bá ń fún àwọn ilé ẹ̀kọ́ wa jọ, ẹ fún alákọ̀ọ́wọ́ kó lè máa bọ̀, ẹ fún alákọ̀ọ́wọ́ kó lè máa bọ̀, ẹ jọ̀ọ́. Ẹ ṣe. Mo kí bàbá wa. Ẹ ṣe, ẹni ọ̀pọ̀ owó ti tó, ó ti tó.
Ẹ ṣe ẹ̀yin ọmọ òru.
Ó tó, ẹ máa bọ̀, ó tó. Ẹ jẹ́. Òkòtò. Kò yẹ kí n kí ẹ o, Òkòtò. Kò yẹ kí n kí ẹ o. Òkòtò jẹjú o.
Òkòtò.
Ẹ káàbọ̀ sáàrin wa. Èèyàn bá a kí ni.
Ẹ jọ̀ọ́, Infinix tí àwọn ẹ̀jẹ̀ náà ti rí o. Ẹ tí wọ́n bá wà rí ìgbìmọ̀ wa fílẹ̀ o. Ayé tiẹ̀ ti ní ayé tó yẹ kọ́ńtàkì fóònù yìí sí i.
Òkòtó máa bọ̀ máa bọ̀, ó ti pẹ́ nílẹ̀. Bó lè bá àpẹláyé máa bọ̀ òkòtó, má ti gbé olórí tán. Òkòtó sí bọ̀. Òkòtó, ó yẹ yẹ máa bọ̀ máa bọ̀ máa bọ̀.
Eko.
Àròyé níṣẹ́ bàbá ìgbè kíké ní tẹyẹ nínú òkú. Pàdé mímú morí bá fèsù lórí ìbọn fún lábọ́ ọ̀pá. Ìjọba ní Jésù tó lórí bá san kó tó ní sẹ́rẹ́. Lórí ní máa lọ pọ̀ pẹ̀lú ẹlẹ́sẹ̀ mú dé a àti bọ́lá tó lé tiẹ̀ lẹ̀.
Ìkànnì wáyé náà sọ ní tí mo ti rí bàjẹ́ o. Ìbànújẹ́ àwọn ọkùnrin. Ẹlẹ́sẹ̀ ìbànújẹ́ àwọn obìnrin. Ìbànújẹ́ tó ara àmọ̀dá tí kò mọ̀ nípa ojú àlàyé rẹ̀. Ẹbí nínú ìwé bàbá mi.
Iṣẹ́ bàbá ìgbè kíké ní tẹyẹ nínú oko.
Mo gbé lọ́dọ̀ bàbá mi. Eré lẹ́kẹ́lẹ́kẹ́ mo wá ṣèlú dídé lè yọ ọmọ bọ́ ẹlẹ́rìí. Àti mo fi balẹ̀. Àti mo fi balẹ̀. Àti mo fi balẹ̀. Ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ lè ní lágbà.
Àbíyèsí
Ọba tó lọ́wọ́ o, ṣọ́gbọ́n bí wọ́n ṣe pé bàbá rẹ̀. Ìbànújẹ́ orí lọ́dọ́lọ́dọ́ torí lóde ìjòyè. Ó dé ilé ìbàlá.
Káyàbí ẹ̀fọ́ kan wọn ìjọ lórí ògùn ọ̀gá wọn ìjọ tẹ̀tẹ̀. Ìgbàmọ̀ ní olówó tó kẹta wọn máa ya gbogbo àwọn ẹgbẹ́ ọlọ́wọ́ òdòdó sọ̀rọ̀ tó wọ́n sí ìwà. Àwọn ẹlẹ́kùn mẹ́jọ. Àyíká ọdún lọ́rọ̀. Ṣé ọ̀pọ̀ tó wọ́n ṣe pé bàbá rẹ̀ kẹ̀kẹ́ ọdẹ àti bàbá tó lè ṣe ẹlẹ́rìí? Òkòtó! Àjọ ọmọ àgbàjà. Bá débi iṣẹ́ ṣíṣe là á ṣe. Ẹ̀jẹ̀ ti bẹ́ẹ̀ bá kà yí pé kíkẹ́ mi kàlẹ́ dúró oko. Ẹ̀yin ọmọ olówó òdùrú ẹ̀kú ọdún. Ẹ̀yin lápá.
Èmi ò mọ̀ pé ẹ̀kọ́ tó nǹkan báyìí wá o.
Bàbá tó ní pẹ̀lú ìyàwó lè fún ìlọ́gbẹ̀ẹ́ ìgbẹ́. Àwọn náà láti bí àwọn tí a èlé títí ní ọmọ ìlànà. Ìgbàgbọ́ tó lọ ìlú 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 ìlú. Ọkọ̀ tó ti gbé sábà lè lè ẹgbẹ́ ìlú ìlú ìlú. Ọjọ́ tó lè ní ìyá ẹgbẹ́ ìlú ti ṣe lọ́wọ́. Ọjọ́ tó lè ẹgbẹ́ ìlú ti ṣe lọ́wọ́. Ọmọ pọ̀fẹ́sọ̀ bí káàdì bàbá mi. Eléyìí ọ̀fẹ́ bí káàdì bàbá mi. Adébáyá. Mọ́tò lọ́lọ́ ẹ̀rí káàdì bàbá mi. Pọ̀fẹ́sọ̀ káàdì bàbá mi. Eléyìí ọ̀fẹ́ bí káàdì bàbá mi. Adékọ́lé yìí ọ̀gá mi yóò fún wa. Pọ̀fẹ́sọ̀ kí bàbá mi fẹ́ lẹ́sẹ̀. Ọmọ sàkárí.
Nínú palace, bàbá mi bàbá tí ìyá bíbí ní àyè. Bàbá mi ló
Kó o máa jẹ́ èèyàn rere. Àti bá sọ̀rọ̀ lójú kábíyèsí wa, kábíyèsí Onígbẹ̀du, àti bá sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ wípé iṣẹ́ baálẹ̀ ní ìsinyìí o, kì í ṣe iṣẹ́ talẹ̀talẹ̀ o, kì í ṣe iṣẹ́ gbàyàwó gbàyàwó o, kì í ṣe iṣẹ́ gbẹ́sẹ̀ lé nǹkan ní nǹkan o, iṣẹ́ tó wá ìdàgbàsókè ìlú ni. Olùwádìí kò ṣe o. Kó tó di pé ó gba ìwé ẹ̀rí ẹ̀ níwájú bàbá, ó gbọ́dọ̀ ka, ó gbọ́dọ̀ jẹ́jẹ́, ó gbọ́dọ̀ jẹ́jẹ́. Ó ti kà á fún ẹni àbí àwọn àgbà. Ìjẹ́jẹ́ èmi olóyè Kẹ́hìndé
Èmi olóyè Kẹ́hìndé Ìkókúnlé Àdìgún.
Tí òun fi jẹ oyè baálẹ̀ Akorogo Òwu.
Tí òun fi jẹ oyè baálẹ̀ Akorogo Òwu.
Dálọ́lá lónìí.
Dálọ́lá lónìí.
Ní ọjọ́ 21.
Ní ọjọ́ 21.
Oṣù kẹwàá.
Oṣù kẹwàá.
Ọdún 2025, oṣù kẹwàá nú ẹ̀yìn.
Ọdún 2025, oṣù tàwa nú ẹ̀yìn.
Mò ń jẹ́jẹ́ báyìí wípé.
Mò ń jẹ́jẹ́ báyìí wípé.
Wọ́n fi gbogbo ara mi sin ìlú Òwu.
Wọ́n fi gbogbo ara mi sin ìlú Òwu.
Wọ́n ó sì jẹ́ olótìtọ́.
Wọ́n sì jẹ́ olótìtọ́.
Olódodo.
Olódodo.
Àti ẹni tí ó ṣe é fọkàn tẹ̀.
Àti ẹni tó ṣe é fọkàn tẹ̀.
Sí ìlú Òwu àti sí Olówu àti sí ìlú Òwu.
Sí ìlú Òwu. Sí Olówu àti sí ìlú Òwu.
Wọ́n ó máa ṣe gbogbo ojúṣe mi déédéé.
Wọ́n máa ṣe gbogbo ojúṣe mi déédéé.
Pẹ̀lú gbogbo ohun tí Ọlọ́run bá yọ̀ǹda fún mi.
Pẹ̀lú gbogbo tí Ọlọ́run bá yọ̀ǹda fún mi.
Wọ́n máa gbé ọlá àti ògo Òwu ga.
Wọ́n máa gbé ọlá àti ògo Òwu ga.
Ní gbogbo ìgbà.
Ní gbogbo ìgbà.
Àti ní gbogbo àyè.
Àti ní gbogbo àyè.
Wọ́n máa ṣe àtìlẹ́yìn.
Wọ́n máa ṣe àtìlẹ́yìn.
Àti ààbò.
Àti ààbò.
Fún ìlú Òwu.
Fún ìlú Òwu.
Àti fún gbogbo ọmọ Òwu.
Àti fún gbogbo ọmọ Òwu.
Lọ́kùnrin.
Lọ́kùnrin.
Àti lóbìnrin.
Àti lóbìnrin.
Bí ipá mi bá ṣe ká.
Bí ipá mi bá ṣe ká.
Wọ́n fi tó Olówu létí.
Wọ́n fi tó Olówu létí.
Wọ́n sì gba àṣẹ Olówu.
Wọ́n sì gba àṣẹ Olówu.
Kí n tó gorí mìíràn.
Kí n tó gorí mìíràn.
Láti ìlú mi.
Láti ìlú mi.
Wọ́n máa ṣe àfihàn ara mi.
Wọ́n máa ṣe àfihàn ara mi.
Gẹ́gẹ́ bí aṣojú rere.
Gẹ́gẹ́ bí aṣojú rere.
Fún Òwu.
Fún Òwu.
Àti wípé.
Àti wípé.
Wọ́n máa yàgò fún ìwà.
Wọ́n máa yàgò fún ìwà.
Ọ̀rọ̀.
Ọ̀rọ̀.
Tàbí ìṣe.
Tàbí ìṣe.
Tí ó lè tàbùkù bá ìlú Òwu.
Tó lè tàbùkù bá ìlú Òwu.
Tàbí tí ó lè kó àbùkù bá èmi náà gẹ́gẹ́.
Tàbí tó lè tàbùkù bá èmi náà gẹ́gẹ́ bí olóyè Òwu.
Gẹ́gẹ́ bí ọmọlúàbí.
Gẹ́gẹ́ bí ọmọlúàbí.
Olóyè Òwu.
Olóyè Òwu. Kí Ọlọ́run tó ràn mí lọ́wọ́.
Àmín. Ẹ bá mi pàtẹ́wọ́ fún o. Ó ti jẹ́jẹ́ o.
Aṣíwájú. Aṣíwájú. Gbogbo ẹni tó bá ní èrè oko, gbogbo ìlú kọ̀ọ̀kan tó bá ń bẹ níbí. Gbogbo ní pẹ̀lú bóyá ẹkú èrè oko yín. Ọlọ́run ẹ̀kú mi, ẹkú èrè oko yín. Àti pàtútù, ẹ̀yin náà bóyá ó yá. Kéńtà àrígbàjọ ẹkú èrè oko yín.
Ojúbà wọn. Sallu ala nabil karim. Sallu ala nabil karim.
Sallallahu ta'ala alayhi wa sallam.
Sallu ala nabil Mustafa.
Sallallahu alayhi wa sallam.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a rí irú ọjọ́ ìní. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa Olóòrùn of Owu Kingdom.
Ẹ̀sìn kábíyèsí fẹ́rẹ́ adé.
Mo dúpẹ́ lọ́wọ́ wọn tí wọ́n fi irú ọjọ́ ìní yẹ ọmọ Onígbẹ̀du àti gbogbo ọ̀nà yìí sí láti Olújọbí, ẹ̀yẹ́dẹ́gbẹ́ láti ọ̀nà ní láti torí Olújọbí, Abúlé Òwu, Kògbóró, Adigbatu, Kéńtà, Ẹlẹ́rẹ̀, Onígbẹ̀du, Kájọlà, Babaláwo, Àtọ̀là, Akoroko, Àga gbogbo ọlọ́wọ́ mílẹ̀ ni o. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìfẹ́ tó so wá pọ̀. Mo lè dúpẹ́ lọ́wọ́ bàbá wa náà nígbà tí wọ́n ti dé ìlú Òwu. Wọ́n ìfẹ́ ni wọ́n fi kó gbogbo wa pọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ wọn o. Ẹ pẹ́pẹ́pẹ́pẹ́ bí wọ́n pẹ́ ṣe ń pẹ́ o. Ẹ dàgbà, ẹ dògbò. Lágbára Olódùmarè. Ẹ àwọn olórí wọ́n máa ṣiṣẹ́ ìdúró.
Àṣẹ.
Mo wá dúpẹ́ lọ́wọ́ bàbá wa àgbà, the paramount ruler, Aláké of Ẹ̀gbáland.
Ẹ̀sìn kábíyèsí forí adé.
Mo dúpẹ́ lọ́wọ́ wọn o. Àná ni mo ń sọ, mo sọ fún bàbá pé olóhùn ń bọ̀ nílé ni o. Bàbá ní aago 6:30 ló pè mí o. Ó yẹ káwọn náà rán yàn wá báwọn tí ẹ lè wá o. Wà kí n wo táìpì tí mo pè sí aago 6:30 kí n sọ fún bàbá wọn olóhùn bẹ́ẹ̀ o. Mo lè jíṣẹ́ fún bàbá pé ọwọ́ mi ló wà, mí ò tètè sọ fún bàbá ni o. Mo dúpẹ́ lọ́wọ́ wọn o. Torí pé ká dúpẹ́ lọ́wọ́ èjìká tí ò jẹ́ kí ẹ̀rù bọ́. Ẹ bàbá sọ̀rọ̀ kábíyèsí onígbẹ̀dú, a lè ṣàìmá sọ̀rọ̀ ọ̀gá mi Olùtorí.
Ohun tó rí.
Òun yóò mú. Ká dúpẹ́ lọ́wọ́ èjìká tí ò jẹ́ kẹ́wù ó jábọ́. Lágbára Ọlọ́run, àdìfẹ́lẹ́ ìṣàṣemọ́ o.
Àṣẹ.
Mo wá dúpẹ́ lọ́wọ́ ọmọ aláwo wò, torí ibi tí wọ́n ṣe fẹ́mi náà nígbà tá a fẹ́ wọ òwú, aláwo ó gbìyànjú o. Mo dúpẹ́ lọ́wọ́ wọn o.
Ẹ bá mi ṣe kábíyèsí forí adé.
Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọba Òwu pátápátá, látòrí aláwo wò, onípápá, oníwàsílẹ̀, alákíálé, lápẹlẹkẹ, etí ó àtàwọn àwọn olójúkùnrin etí ó àti abúlé Òwu, ẹdípàtù, wáṣílẹ̀, wáṣílẹ̀ àlàáfíà, àpòmò, abalábì àti ṣeun. Mo dúpẹ́ lọ́wọ́ yín o pé wá fi èmi ìyá mi sí o. Irú ilé ìlà máa máa rí o. Mi ò ní fẹ́ gba àkókò púpọ̀ o, torí bàbá wa náà sì máa sọ̀rọ̀ o. Ọjọ́ ìní ọjọ́ ayọ̀ ni fún wa o. Ẹ wo ìfẹ́ náà ń lò tí gbogbo wa fi wà ní báyìí. Ẹ jẹ́ ká kọ̀tínú ìfẹ́ yẹn o. Mo kí gbogbo àwọn aṣojú ìjọba wa. Gọ́vnà mi, gọ́vnà tèmi ni mo sọ o, Alhaji Àgbà. Ó ti dé Dubai lónìí, mo rò pé wọ́n ti lọ. Wọ́n á pẹ́ fún mi, á pẹ́ fún wa o.
Àṣẹ.
Gbogbo àṣẹ máa ń wá ẹ̀sìnké, mo kí wọn sílé o, àti Ibrahim àti vice chairman, mo kí wọn mọ yín o. Àárín yẹn bára wa ṣe o.
Àṣẹ.
Gbogbo ẹ̀yin ọmọ onípẹ̀dú, mo kí yín o. Ẹ̀yin náà lọ jẹ́ kí wọ́n èmi ṣe é ṣe léde o. Torí tí ẹ̀ bá sí lẹ́yìn mi, ṣé mi nìkan ni fẹ́ máa dá káàkiri? Mo dúpẹ́ lọ́wọ́ yín o, àti ọkùnrin àti obìnrin. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olóyè, gbogbo yín ni mo kí o. Ẹ̀yin kọ́mítì,
Kábíyèsí.
ẹ̀yin kọ́mítì tẹ́ jẹ́ kí irú ọjọ́ ìní ṣe, à ń ṣe jù báyìí lọ́la mi o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Lẹ́ẹ̀kan sí mo tún kí bàbá wa Olówu pé wọ́n ṣe é, wọ́n fi eléyìí dára lára yá. Oríta mo ti pọ́jú, nígbà tó mi ti pọ́jú, olówó wá sí àdúgbò wa rí.
Ẹ̀ṣẹ̀ kábíyèsí forí adé gómìnà.
So mo wá kí àwọn olórí náà, ẹ wà pẹ́pẹ́pẹ́ o.
Àṣẹ.
Ẹ wà pẹ́pẹ́pẹ́, Ọlọ́run á dá mọ́ yín sí o.
Àṣẹ.
Mo fi rí olórí Kàgbóèrè náà ń bí kí Ọlọ́run bá mi wà pẹ̀lú wa o.
Àṣẹ.
Ìfẹ́ tí wọ́n lò pẹ̀lú wa, Ọlọ́run bá wà pẹ̀lú wa o.
Àti gbogbo àwọn olóyè Òwu pátápátá, balógun, bàbá òṣìkọ̀rí àti àwọn aṣípa, gbogbo yín ni mo kí o, àtàwọn tí ò sí bí, mo kí gbogbo yín o. Thank you very much. Ayé náà wọ́n ṣe.
Ẹ̀sìn kábíyèsí torí adé.
Ẹ ṣe kúrìjọ sí Onígbẹ̀du. Gbogbo yín olóyè Onígbẹ̀du, mo kí gbogbo yín o. Àmọ́ gbogbo baálẹ̀ baálẹ̀, mo kí yín o. Àwọn la máa sọ̀rọ̀ ọ̀ra wa, ẹnì kọ́kọ́ ló máa bá wa sọ̀rọ̀ ọ̀ra wa. Bàbá, ẹ kú ọdún, ẹ kú yèlú, ẹ pẹ́ síbẹ̀síbẹ̀ síbẹ̀síbẹ̀ fún wa. Ilé yàrá gbé o, ọ̀nà yàrá yẹ o, gbogbo tẹ́ fẹ́ ọlọ́dà fẹ́. Ẹ jọ̀ọ́, ẹ dákẹ́ o. Ìlú kan wà, àpáta ńlá kan wà ńbẹ̀, bá a ṣe nílùú ti Olúmọ. Nínú àpáta yìí, odò méjì ló jáde ńbẹ̀. Wọ́n gbé àpáta yìí ní òkè Babylon. Odò méjì ló jáde lára ẹ̀. Odò kìíní, wọ́n pè ní odò òkú. Kò sí nǹkan kan tó yè nínú ẹ̀. Ẹja ò yè nínú ẹ̀, ẹranko ò yè nínú ẹ̀, igi ò yè nínú ẹ̀. Ó máa ń kún, ó máa ń fà fún ara ẹ̀ ni. Odò kejì, ó la pè ní odò Gálílì. Odò Gálílì yìí, kò sí nǹkan tó wọbẹ̀, abiyamọ ló máa ń jẹ́. Wọ́n ń gbọ́ lọ́wọ́ bàbá wa lóhùn fún ti ọdún ọmọ olóhùn tó ń ṣe. Wọ́n gbé wá sí ààfin bàbá wa Onígbẹ̀du Àyìndé Àgbà. Bàbá, àwọn tẹ́ rí yìí, àwọn ní inspiration the river of Babylon, which is at the River Galilee. River Galilee ló lọ sí Jordan, it was to baptize Jesus Christ. You can see how we are, and we are very lively, and lágbára Ọlọ́run, ayọ̀ tẹ́ dé bá wa, ayọ̀ náà lè máa dé bá lè yín. Kábíyèsí Onígbẹ̀du ti sọ̀rọ̀, ọ̀dọ̀ ní sọ̀rọ̀ tán. Wọ́n nígbà tó ti wà bí wọ́n wò lólówó, wọ́n lè ti wá rí olówó báyìí. Lágbára Ọlọ́run, àti kú àtọ̀sìn èyí náà ṣe lálẹ́. Ìta fẹ́ sọ ni pé tá a bá yin ìrèké wípé ìrèké dùn onípápá, ìrèké ẹ̀kọ́ là yí o, ilẹ̀ pápá ni o bàbá, ẹ̀yìn là yí o. Ẹ̀ lágbára Ọlọ́run, ọ̀rọ̀ ọmọ fún ṣe. Ẹ̀ bó tó wà ń górí, ká mú ẹyin sọ́wọ́ ọ̀tún, ká mú ẹyin sọ́wọ́ òsì, ká wá fi ẹ̀yìn rìn láti bí ìdé Ìsẹ́yìn, ká wá dúró ọjọ́ ọba sẹ́yìn, ká máa gbókìtì. Bàbá, àwọn tó wá yin náà yin ni o, àwọn tó rẹ̀ ní yin ní òní yin ni o. Ṣùgbọ́n àwa yìí yìí, I don't care about people. I don't meet the lady. Ó ní mo gbọ́ ẹ̀ pè mí o, but etí ọba lé, etí ọba lóko. Nínú ọgbọ́n pé bàbá olówó ń bọ̀, because we should cancel the meeting, we honor you. God will always honor you. Because on a good day, I was from House of Fast Olówó àti ìdìbò dàbọ̀ sí ọmọ ohun tó bá ń ṣe. Because I so much believe that we stood for unity, we stood for progress, and we want to clear those clears. Baba, nearly 22 years mo gbadé, the first interview to grant was oníkábíyèsí inú igbó wo lẹ wá? Mo ní ẹ̀yin lẹ́rí nígbó, èmi ò rí nígbó, ibi tó ní bá dání sí. Lórí ibi tó àti Amẹ́ríkà ló tó wà New Jersey. Sọ́dún pẹ̀lú òyàtọ̀. Wọ́n á lọ mú ọmọ ọdún talẹ̀ wọ́n á rí fẹ́ẹ́ develop ẹ̀. Kábíyèsí, ọmọ ọdún ìwà tó ti lọ. So this is the kind of caliber tá a fẹ́ kí irú àwọn ọba tá a fẹ́ máa jẹ rèé. Ọba tó máa dé, tó máa sọ ìlú igbó, tó máa sọ di ìgboro, tó máa sọ àgìtàn, tó máa sọ di ìlú lágbára Ọlọ́run. Ẹ̀mẹ̀ gbogbo ẹgbẹ́ tí ó tẹ níbùlù
Ilé àtọ̀nà yín ọlọ́ba àtúnṣe o. Gbogbo jẹ́jẹ́ kí ni ṣe ṣe òbí ti mú a máa pọ̀ sílẹ̀ ni o. Àpò sẹ́kẹ̀rà kì í gbẹ, àpò náà ní gbẹ o. Ẹ gbogbo ẹ lọ. Àwọn tó aṣọ ọdún yìí wọ́n gbọ́dọ̀ lọ́hùn láti máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún ẹ̀ láyé. Mo kí gbogbo ẹ̀yin mo nígbẹ̀dú ẹ̀kú àdúrótì. Èébú òdọ́là o, ìjà ọ̀dẹ̀ dọ́là. Ẹ jẹ́ ká ṣe ra wa ní ẹyọ kan. In unity we stand. Ìfẹ́ ni àkójá òpin. Ṣùgbọ́n mo rí pé ọ̀pọ̀lọpọ̀ ọba tó máa jọba tán, wọ́n fẹ́ kí plane máa yàgò lọ́nà fún ọ̀wọ́n. Ọba tá a jẹ is to serve our communities, not the community to serve you. Ẹ jáde, ẹ lọ wá àwọn èèyàn wá, wọ́n máa ń tún ìlú yìí ṣe. We don't have to envy ourselves. There is nothing you can get in enviness. Ìgbà tó wọ́n ṣe mí, kí ni mo fara mi wó lóhùn? Ọ̀ ṣe mí, kí ni mo fara mi wá láké? Orí olórí ò kì í ṣe èèyàn o, orí èèyàn ló ṣe o. Please be very calm. Understand what you want. Ilé ayé ò lé o, ọ̀bẹ ọ̀rọ̀ o. Nǹkan tí ò bá sọnù, ẹ má wá kiri. Báwo lè ní ìṣe ní ìsìn? À ń jó, à ń yọ̀, inú wa ń dùn lágbára Ọlọ́run. Ijó ayọ̀ ìdùnnú, òní tó ń lé gbogbo wa o. Once again, lórúkọ gbogbo wa, bàbá bàbá wa olóhùn lálejò, bàbá ẹ̀pẹ́ sílẹ̀ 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 fún wa. Well, there is a lot of changes. Ọlọ́wọ́ tó wà fún nínú iṣẹ́ ọgbọ́n àti ìjọ ajé. Wọ́n kí ẹ̀yin ìyá wa, mo ti kí náà kọ́ bẹ́ẹ̀ náà, òwe bí ilé ṣe kí wọ́n ti kí padà. Èyí tó bá sí kò sí wa, ẹ ojú káńtì ológun tó ń dán. Ẹ báwa báwa all is well. Ní orúkọ gbogbo wa pátápátá, àtọdúnmọ́dún ní ìṣàwọ̀ àtọdúnmọ́dún, àtòṣùmọ̀ṣù ní ìṣàwọ̀ àtòṣùmọ̀ṣù. Lágbára Ọlọ́run, ọdún eléyìí ní kẹsì wọn. Ìgbà ọdún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ fún yàrá. Gbogbo wa pátápátá, àwọn àgbàgbọ́ yìí lórí tẹ olóhùn àmì bá gbọ́.
Wọ́n ṣe
Tó bá wálẹ̀ fún mi, ní kọ́mọ̀ yẹn pé kọ́ ní bá bẹ́yìn lọ́wọ́.
Kábíyèsí ló lè rẹ̀.
Ní kábíyèsí ọba aláṣẹ, ọba tó ní ẹ̀mí wa lọ́wọ́. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ máa pín in ẹ̀sùn ẹ̀sùn dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. Mo kí kábíyèsí Olúgbẹ̀dẹ, àwọn ń gbà lálejò àti olórí wọn, ẹ̀sùn dúpẹ́ o. Àkó ọdún akóyòkú, ìlú aṣọ ọ̀pọ̀lọpọ̀ ìláyé àti láyé. Mo fi kábíyèsí olóòpọ̀ aláìlúwà ọba Fatai Akóredé Àkàmọ́ fi tó gba àwọn kábíyèsí tí àjọba ń kàlẹ̀ ní. Ó kí wa pé adé á pẹ́ lórí, bàtà á pẹ́ lẹ́sẹ̀ o, ìgbà àlẹ́ká pẹ́ lọ́rùn, àwọn Yorùbá máa ṣiṣẹ́ ẹ̀mí. Láti yàrá láti lọ kí gbogbo àwọn asùnjọba tó tún pè ní olórí. Torí tí ò bá sí ìfẹ́ wọn, tí ò bá sí sùúrù wọn, ìfaradà wọn, àti máa lọ máa bọ̀ wọn kò rọrùn. Gbogbo olórí, gbogbo yín mo kí o. Ẹ̀ṣọ́ adúpẹ́ o, bá a bá tó tẹ̀ náà, Ọlọ́run ní sí ilẹ̀ bá bọ̀ bọ̀. Mo kí gbogbo àwọn olóyè apápátá látòkè nílẹ̀. Àpò ọ̀rọ̀ ìlú, ìlú òní fún mọ́ wa o. Gbogbo àwọn baálẹ̀ wa pátápátá orin mo kí. Mo fi baálẹ̀ ìjókòó ṣoṣo ní mo fi omi wá báyìí. Àpò ọ̀dọ́ àpò ìyẹ̀dú. Mo kí gbogbo àwọn alákòóso wa tó wà níbí náà. Ẹ ṣeun, àpò ọ̀rọ̀ ìlú. Gbogbo ọmọ onígbàdo pátápátá bámbàm. Gbogbo wa la kí o. A kú eré ìlú, a kú àlejò, a kú àṣeyẹ. Mo kí gbogbo àwa tá a wá láti gbogbo ìjọba ìbílẹ̀ Èkó pátápátá tá a wà ní. Gbogbo àwọn ọ̀rẹ́ wa, gbogbo àwọn ojúlùmọ̀ wa, gbogbo olólùfẹ́ wa, gbogbo àwọn ọmọ wa, gbogbo alábàáṣe wa, gbogbo yín pátápátá la kí láì kọ sílẹ̀. Inú dùn pé mo ráàyè láti fẹsẹ̀ palẹ̀ ní ìlú Onígbẹ̀dú ní èyí. Mo ti dé àwọn àyè tó mélòó kan ní ìjọba ìbílẹ̀ Èkó. Àmọ́ àkọ́kọ́ tí màá kọ́ dé Onígbẹ̀dú nì. Inú á dùn pé wíwá wa lénìí ti ayọ̀ ni, ti ìdùnnú ni. Ó tún wá bọ́ sí àsìkò ọdún ọmọ olówó. Wọ́n á fi ètò ìgbà ọmọ wípé a kú ọdún, a kú ìyèdún, pẹ̀lú aṣọ ọ̀pọ̀lọpọ̀ ìláyé àti láàyè rere nínú ìdẹ̀kùn, nínú àlàáfíà. Ṣé ẹni gẹ́gẹ́ bí kábíyèsí Olúkòyí ti sọ? Ohun tó wà lẹ́tọ̀ọ́ pín káṣẹ́kù tí ò bá sọ̀kànjú àmì ẹ̀. Tá a bá fi ìfẹ́ bára wa lò, tá a bá ṣera wa nìkan, tí a bá ṣe ọ̀kánjúwà, tá a bá ṣe pé bámbám mo yó, mi ò mọ̀ bí yá ọmọ ẹbí ń pa ọmọ ẹnì kankan. Tá a bá jẹ́ olùṣọ́ fún àwọn màlàkejì wa, kò ní sí wàhálà o. Tá a bá ń fi ẹwọ́n bí ìgbà ṣe kú báyìí nìsín, ṣé ò dùn báyìí? Ṣé ó máa di odò? Ohun tá a fẹ́ nì dáadáa báyìí kò ní tọ́lọ̀ náà wà o. Wọ́n á rọ̀ gbogbo wa wípé àwọn àtẹnu ẹ̀kọ́ kan wa máa jà, a lè ní kò ní sí áwọ̀. Àmọ́ èyí tó kù mẹ́ ni pé báwọ̀ bá wà, ẹ̀kọ́ ká wẹ́ ìta lè gbọ́ràn sí lẹ́nu. Ẹni tó ṣe pé a rí gẹ́gẹ́ bí olóòótọ́ tá a bá wa dá sí, tá a bá bá pẹ̀lú sí. Pàtàkì ẹni ẹ o. Bẹ́ẹ̀ni kan bá dẹ̀ ní tó bá wò ó pé tòun nìkan ni ẹnì kí n jẹ́ kí lè fẹ́ o. Bẹ́ẹ̀ni kan bá rẹ̀ tóun ní ọlọ́rọ̀ láàrin ẹgbẹ̀rún òtòṣì. Òtòṣì lòun náà lóbi jẹ́ pé a gbọ́dọ̀ máa wo bá a ṣe máa ran ara lọ́wọ́, bá a ṣe máa tira wa lẹ́yìn, bá a ṣe máa ṣe àtìlẹ́yìn, pàápàá jùlọ àwọn tí ó kù díẹ̀ kí àtò fún. Ìkan lára ọmọ wa ń gbà tán wá síbí lẹ́ẹ̀kan, wọ́n sọ pa school bus. Ṣé ẹ mọ̀ pé lára tá à ń ṣe òun ní pé ètò láti máa sọ àwọn WAEC àti JAMB fún àwọn ọmọ wa. Nígbà táwọn ọmọdé sọ̀rọ̀, mo ní la fẹ́ pe bàbá yìí tá a bá ṣé ká mú láti ẹlẹ́rìí ká ti mú ni àbí kí ló kọ Dangote sáà lọ́hùn dé torí, ká mú láti Ọbádá oko wá sí torí, ká mú láti Arígbájó Ta ni ò nílò school bus ní gbogbo wọn? Àmọ́ bí ta ṣe ní àmọ̀ yìí pé fàpẹẹrẹ àwọn tó wà ní Ifọ̀, àwọn tó wà ní Abẹ́òkúta South, Abẹ́òkúta North, à ń ṣe ètò tutorials fún wọn tó máa ń ṣe ní ojoojúmọ́ lẹ́ẹ̀mẹrin lọ́sẹ̀ láti October títí lọ àti wọ́n máa bẹ̀rẹ̀ WAEC wọn. Bí ní pé ó rọrùn fún àwọn yẹn láti kó jọ síbi kan ṣo. Àmọ́ lẹ́rọ̀kọ̀ á rí pé ó nira díẹ̀ tó ewéko ń fẹ̀. Tó ń jẹ́ pé pàtó wọn ní ẹ sọ̀rọ̀ fún wọn pé ah, aláti wà pàtó sí lóòótọ́. Bá a ṣe máa ṣe ètò ẹ̀, màá bá kábíyèsí lòjòrè àti gbogbo àwọn kábíyèsí aláyé, a máa wo tá a máa ṣe sílẹ̀ pé á rọ̀ ọmọ lọ́rùn láti máa lọ síléèwé, á rọ̀ wọ́n lọ́rùn láti máa fi ọkàn sí ohun tó máa ń kọ́ wọn, á rọ̀ wọ́n lọ́rùn láti máa ṣàṣeyege nínú ẹ̀kọ́ wọn, torí a ní láti rí pé wọ́n mú tẹ̀kọ́ wọn. Tó bá kẹ́kọ̀ọ́ dáadáa, tó ṣe àṣeyege, táwọn dépò àgbà, àwọn náà tún wọn ṣe. Ẹ̀wọ́n gbà tí a ní àwọn ọba tí wọ́n dángájíá, tí wọ́n lajú tó ń rọ̀ ọ̀kan, tí wọ́n bọ́ sórí àpẹ, ẹ máa ń yàtọ̀ nínú àwọn ìlú wọn lábẹ́ẹ̀kọ́. Ẹ̀wọ̀n nígbà tó fàpẹẹrẹ àbẹ́ yàtọ̀ láàrin bí ìgbà tí wọ́n ti dé ìwà. Àǹfààní wípé ẹni tó rọ̀ ọ̀kan, ẹni tó lajú, ẹni tó jáde, tó mọ bí ìlú ṣe yẹ kó rí, òun la ṣe rí yẹn. Tá a bá rí pàwọn ọmọ wa náà wọ́n kẹ́kọ̀ọ́ dáadáa, wọn ò ní gbàgbé ibi tí wọ́n ti wá. So ẹni tí ẹ béèrè yẹn, ọ̀dọ́ yìí kọ̀ọ̀kan o, òun comprehensive school àbí tó kọ sí ẹ̀yìn nìkan kọ́ pẹ̀lú bọ́ọ̀lù ọba báyìí máa ṣètò ẹ̀. A máa wá tó fi máa ṣe pé bí ètò ìṣẹ́ tó pẹ̀lú aago máa ká níta ṣe máa bẹ̀rẹ̀ tó ṣe máa jẹ́ kó ṣàǹfààní fún ọ̀pọ̀lọpọ̀ àwọn iléèwé tó wà káàkiri. A máa bá ṣe máa ń pẹ̀lú bọ́ọ̀lù ọlọ́run kan máa ṣe. Lẹ́ẹ̀kan sí òkè wa pé a kú àríyá, a kú àjọ̀dún, a kú ìfẹ́, a kú àjọṣe dáadáa báyìí kíkọ́ ní ká máa rẹ̀ bára ṣe o. Àwọn tá a ṣọdún ọmọ ọmọ lóòótọ́ tọdún yìí, Ọlọ́run aṣọ àdìpẹ̀ ẹ̀mí lọ. Ọlọ́run alẹ́ ká wá ṣe nínú owó, nínú àlàáfíà, nínú ìdẹ̀kùn. Gbogbo àwọn ọmọ wa wọ́n á yàn wọ́n yọjú. Gbogbo àwọn tó wọ́n látòkè òkun wọ́n á pàṣẹ pẹ̀lú àtàlàáfíà. Àwọn èèyàn tó lókè òkun wọ́n á kórè òkun délé. Wọ́n á kórè, wọ́n á kó bí owó náà dé pẹ̀lú Ọlọ́run bá. Wọn ò ní gbé sáré pẹ̀lú Ọlọ́run bá. Gbogbo iṣẹ́ wa kò ní ṣe mọ́ wa lọ́wọ́. Aṣọ yìí wa kò ní di ẹ̀tẹ́ mọ́ wa lọ́wọ́ pẹ̀lú Ọlọ́run bá. Lẹ́ẹ̀kan sí mo kí gbogbo wa pé ẹ ṣe o, akó àjọ̀dún àgbélébárí o, àrònàkórí o, àkòyájú o, ẹ̀sùn adúpẹ́.
Àwọn onígbòho village wọ́n bí bí street. Wọ́n ti ṣe fọwọ́ fún olóyìn àṣeyọjú.
Bàbá mi ṣe ọba Adémọ́lá. Olóyè òbí kábíyèsí. Aláyé
Adire and Cultural Festival 2025, Abeokuta, get ready to make history again. Ashadi and Aduke Foundation, in conjunction with ATJ Textile, proudly presents the third International Adire and Cultural Festival with the theme Threads of Legacy, Pattern of Prosperity. Date Monday 10th to Saturday 15th of November 2025 at the Alake Hall, Abeokuta Club, IBB Boulevard, Okelewo, Abeokuta. Time 10 a.m. daily. Featuring Adire Production Competition, Cultural Health Work, free medical outreach, local games, symposiums, exhibition, book launch, Adire Masterclass, fashion runway, cultural performances, and lots of local food and drinks. Royal Fathers of the Day, Oba Professor Saka Adelola Matemilola, the Olowu of Owu Kingdom, and Oba Joshua Olusegun Phillips Ogunshola, the Orunda of Olorunda Kingdom. Mothers of the Day, Chief Mrs. Bola Obasanjo, Ambassador Chief Mrs. Susan Ibironke Folarin, Queen Adijat Bamidele Matemilola, and Queen Hamidat Matemilola. Panelist, Dr. Mrs. Abimbola Oni, Mr. Duni Adeshiji, Mr. D.S. Akinyemi, and Dr. Mrs. Braid. Other dignitaries include Dr. Sheye Kende, Babatunde Kilani, and many more. It is going to be a whole week of colors, culture, and creativity. Adire and Cultural Festival 2025, from our roots to the world. Don't miss it.
Dìde kó ṣẹ́tù sí Nàìjíríà. Dìde kó ṣẹ́tù sí Nàìjíríà. Kò yé wa mọ́ o, Ọlọ́run jọ̀wọ́ wá dá sí o.
Jésù dìde, kó ṣẹ́tù sí Nàìjíríà, Ọlọ́run wa.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ tí ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò.